Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi ta'ala wa barakatuh.
Ọ̀rọ̀ tí ó ń lọ nípa ọ̀rọ̀ àkàmàrà, òun náà ni a fẹ́ kí àwọn èèyàn sí, a dẹ̀ fẹ́ ṣàlàyé. Ní ẹ̀gbẹ́ mi, òun náà ni bàbá wa Muhammadu Fasasi Àmọ̀dé Akéwùkanwó, tí wọ́n jẹ́ alága fún gbogbo àwọn League of Imams ní Owódé àti agbègbè ẹ̀, tí wọ́n sì jẹ́ igbákejì alága fún League of Imams ní gbogbo ilẹ̀ Yewa. Olúwa kó bá dúró ti bàbá náà.
Àmín.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ò tayọ, ó pààyàn lẹ́rìn púpọ̀, ó dẹ̀ jẹ́ tó yà mí lẹ́nu, nítorí wípé tá a bá sọ wípé kí ọmọ ìyá wa tó ti wọnú kòtò, a ò fẹ́ sínú ẹni tí ó da ẹ̀pẹ̀ bò ó, tó wá já sí pé òun gan ló tún wá bọ́ síta, ló wá múra àwọn tí wọ́n ń káàánú òun, tí wọn ò fẹ́ tì òun sí kòtò, tó wá fẹ́ tì àwọn sí kòtò, tó tún wá múra àti gbá ẹ̀pẹ̀ bò wọ́n. Òun náà ni ọ̀rọ̀ àkàmàrà tó sọ wípé lójú ìbọn, lójú ìbọn, òun ò ṣe ní dọ̀bálẹ̀ lójú ìbọn. Mo àbá fẹ́ bí léèrè béèrè ọ̀rọ̀, ta ló nàbọ̀ sí i? Àwọn wo ni wọ́n gbébọn sí i lẹ́gbẹ̀ẹ́? Ńbo ló ti rí bọn? Dúdú nìbọn yẹn ni àbí pupa àbí funfun? Nítorí pé àwọn táwọn wà ń bì báyìí, àwọn League of Imams láti Owódé Ìdí Ìrókò, láti Yewa èyí tí ọ̀rọ̀ kàn, àwọn journalist, àwọn lawyers àti àwọn tí wọ́n jẹ́ àáfàá, àwọn tó wà ń bì báyìí nù. Èmi fúnra mi ni mo dìídì sọ fún àwọn DSS kí wọ́n má wá, àwọn ọlọ́pàá kí wọ́n má wá, kó máa dàbí ká sọ wípé a fẹ́ threat yẹn. So that is in tó ṣẹlẹ̀ nìyẹn. Kò dẹ̀ sí in tó fà á bí ò ṣe ẹni tó jẹ́ bàbá fún un ní Ṣàgámù, ìyẹn bàbá wa ìmámù àgbà ní ilẹ̀ Rẹ́mọ, Sheikh wa Muhammad Junaid. Bàbá náà ni wọ́n pè wá sákèésí, ó dẹ̀ ní tí wọ́n bá mi sọ. Ní tí wọ́n bá mi sọ yìí, òun ni ó jẹ́ kí ọ̀rọ̀ náà kó lọ bẹ́ẹ̀, nítorí wípé mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n sọ wípé wọ́n fi ṣe gbolé, wọ́n fi ṣe gbo kinní kan. Ó tó ọ̀rọ̀ tí wọ́n sọ ọ̀rọ̀ ni. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Alhaji wa Ọ̀kan Lọ́mọ, mo dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ bàbá wa Akéwùgbà Gold àti Alhaji wa Shehu wa Lómẹrú ẹ̀ àti Barrister Jamiu Adégúnwà. Bákan náà, brọ́dà wa àfa wa Gbọ́láwọ̀n láti Ìlọrin. Bákan náà, ẹni tí mo tún fẹ́ kí òun náà ni Ìyálájé courtroom. Ìyá náà gbìyànjú gan. Mo ṣe ẹ̀gbà yìí pé kì í ṣe gbogbo àwọn bloggers òun náà ni lẹ́ni ibi, gbogbo ọkọ lẹ́ni ibi o, because àwọn kan wà yìí pé tí wọ́n bá ti rí ọ̀rọ̀, wọn ò ní ṣèwádìí, wọ́n á ti jáde síta, wọ́n á máa sọ tí wọ́n rí àti tí wọ́n rí. Àmọ́ Ìyálájé courtroom yìí, Ìyálájé courtroom yìí, Ọlọ́run ní bá tìyá náà jẹ́. Ó ṣèwádìí ẹ̀ dáadáa kínníkínní, ó ń sọ ọ̀rọ̀ náà bó ti rí. Ó lóun bí léèrè àwọn questions méjì. Ìyẹn náà lèmi náà bí léèrè wípé nọ́mbà owó òmàgọ̀ ń kọ́, owó òmàgọ̀ tó ń bẹ lówódé, Owódé Ìdí Ìrókò, nọ́mbà ẹ̀ ń kọ́, kò rí fílẹ̀. Ọmọ bàbá tó sọ pé bàbá òun lọ sí Mọ́kà, ó ṣe ń jẹ aṣọ ìráàmù, ó gbé kíní kan, nọ́mbà ọmọ ẹ̀ náà ń kọ́. Nígbà tí ó padà fún wa ní nọ́mbà tí àkàmàrà ń lò, Truecaller gbé wá pé àkàmàrà, that is, kò rí nọ́mbà ẹni yẹn náà present, kò rí fílẹ̀ fún wa. Èwo ni ká máa pa irọ́ tí ò bò? Àkọ́kọ́ náà, mo fi ń dá gbogbo ayé lójú wípé kò sẹ́ni tó ń jẹ́ Lukman owó òmàgọ̀, kò wáyé rí lówódé, kò wáyé rí lówódé, kò sẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀. Mo tún ń sọ, mò ń fàlà sí nídìí, kò sẹ́ni tó ń jẹ́ Lukman owó òmàgọ̀ ní Owódé Ìdí Ìrókò. Ẹni nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, story yẹn, story tó hun ni o, ó hun story yẹn ni, story yẹn ò wáyé, nítorí pé ó ní àwọn mẹ́ta tó jẹ́wọ́ fún, ó wà lórí fóònù yìí. Tó bá dé ojú ẹ̀, tó bá dé court, a máa play ẹ̀ fún ẹni tó kọ́ jẹ́wọ́ fún, tẹ́ ẹjọ́ ń ṣerú ètò kan náà, tó yẹ pé ètò ìrírí ayé lẹ́jọ́ ń ṣe. Ẹni tó jẹ́wọ́ fún lákọ̀ọ́kọ́, ẹni tó jẹ́wọ́ fún lẹ́ẹ̀kejì, ẹni tó jẹ́wọ́ fún lẹ́ẹ̀kẹta, tí wọ́n dẹ̀ ń sọ fún ẹ pé o ṣe ṣe bẹ́ẹ̀, Kí ló fà tó ṣe bẹ́ẹ̀? Ó ṣe máa lọ hun ọ̀rọ̀ ó lọ́wọ́n mọ̀ yìí pé ìdí ìrókò yẹn ó súnmọ́ tó gẹ́gẹ́ bí Ghana ló bá dárúkọ ní kéèsì ọ̀tọ̀ nìyẹn. Nípàdé eléyìí, mò ń kí Alhaji wa ọmọ ọ̀dọ̀ àgbà, èyí tí àwọn náà wọn ò bo irọ́ nítorí pé inú pìrìsẹ́ńtà lòun náà. Mo dẹ̀ ń kí Olóbùrò àti Mákindé Fásunlé, mo kí wọn dáadáa. Àfa wa kó máa dùn, àfa dáadáa làfa náà, mo kí wọn púpọ̀. Mo dẹ̀ kí Ṣéwà Abdulhakeem oníláwàní, mo kí àfa wa náà. Èyí tí mò ń fẹ́ sọ fún gbogbo ayé ni pé odindi irọ́ ni pé wọ́n gbé ìbọn sí òun létí, ó máa claim ẹ̀, ó dẹ̀ máa sọ ẹni tó gbé ìbọn sí òun létí, unless àfi tó bá bọ́ síta, nítorí pé ó dáràn kan tẹ́lẹ̀, ó tún wá ń dá mẹ́wàá mọ́. Ọ̀rọ̀ tó kọ́ dá ni pé ọ̀rọ̀ aṣọ ìram tí ò wáyé rí. Ọ̀rọ̀ ẹ̀kejì òun náà ni ọ̀rọ̀ ṣéhù wa Mọ̀dàwá. Àwọn Mọ̀dàwá ti pè mí àti lọ́ọ̀yà wọn. Mo sọ fún wọn pé ẹ jẹ́ ká fún ní 14 days. Lẹ́yìn 14 days tí ò bá ti bọ́ síta kó sọ yí pé ọ̀rọ̀ náà ò rí bẹ́ẹ̀, yóò dé ilé ẹjọ́ o. Bó ṣe rí nìyẹn o. Lẹ́yìn wá gbà náà, mo bẹ̀ àwọn ṣéhù wa Màdàwá àti gbogbo fámìlì wọn kí wọ́n ṣe sùúrù. Lẹ́yìn 14 days tí ò bá wá dìbọ́ǹkì ẹ̀ pé ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀, yóò dé ilé ẹjọ́, nítorí wípé n tí ò sí òun náà ni n tí ó ń sọ jáde ní lẹ́nu. So àwa náà a ò gọ̀, ṣùgbọ́n ẹ̀bi tí wọ́n dá wa ní wípé kò yẹ kó rí bẹ́ẹ̀. Lẹ́ẹ̀kan sí, MC Murphy, mo kí òun náà, òun náà pè láti London káàkiri. N tí mo kàn mọ̀ yín pé ẹni tí ó bá lé sí ọ̀rọ̀ kì í máa kánjú. Ńṣe la wòye pé ọmọ ìyá wa ni, ó ti wà nù kòtò tẹ́lẹ̀, àti rí i pé ó ti wà nù ìṣòro. Ẹ jẹ́ àtún lè da ẹ̀pẹ̀ bò, ẹ jẹ́ ká gbìyànjú ká yọkù ńbẹ̀. Àmọ́ yọkù táwa fi ní afẹ́ yọkù yìí, ó wá rò pé òun fẹ́ gbọ́n, kó rántí pé iléeṣẹ́ rédíò méjì, iléeṣẹ́ rédíò méjì lòun ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀. Kí ló lé ẹ kúrò nílé iṣẹ́ rédíò àkọ́kọ́? Kí ló lé ẹ kúrò nílé iṣẹ́ ẹlẹ́ẹ̀kejì? Ibi tó wà yìí náà, mo rò yí pé n tó ṣẹlẹ̀ ní pé a tó bá tún lọ sọ pé n tó sọ lórí rédíò yóò rí bẹ́ẹ̀, àkọ́kọ́ ní wọ́n kọ́ ti iléeṣẹ́ rédíò yẹn pa. Ẹlẹ́ẹ̀kejì, wọn náà ò ní lè sọ̀rọ̀ ní gbogbo iléeṣẹ́ rédíò. Tó wáyé pé ìyẹn ló wá ń rò ní, èyí tó ń rò yẹn kéré sí ọ̀nà tó fẹ́ dá sílẹ̀ lọ́rùn o. Wassalamu alaikum warahmatullahi wabarakatuh.